Bájá bá gbó títí, á ṣe déédé ẹnu ajá. Bí kìnìún bá bú ramúramù níjù, á sì ṣe déédé ètè ẹ̀ méjèèjì ni. Àlàbí Akéwì tún gbórin ewì dé, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn ẹnu mi. Mo ti ń kọrin ewì fọlọ́jọ́ ìbí ọjọ́ ti pẹ́, àmọ́ tọlọ́jọ́ ìbí òní ṣàrà ọ̀tọ̀ ni. Àníkẹ́ ló ń ṣọjọ́ ìbí, Ọláwùmí ló ń ṣọjọ́ ẹ̀yẹ, igba ọdún ọjọ́ kan ní fún ọ láṣẹ Èdùmàrè. Ìbùkún Olúwa ọmọ Yáwálé, ọmọ dára ó dẹjọ́, ọmọ sunwọ̀n ó wùnìyàn ni, àtẹ̀rẹ̀ lóge, adúmáradán, eyín fúnjowó, èjì wù mí, àrímálè lọ àwòpadà sẹ́yìn. Ọmọ tọkùnrin pàdé lọ́nà tó wò ó láwò torí bọgbó, àwò jásí kòtò, jásí gegele, ṣebí torí ẹwà yìí ni. Gbogbo ọkùnrin ló fẹ́ mú fi ṣaya. Èyí tó bá fojú rèjì ẹ̀ lásán, a sì máa tọ̀ sí ṣòkòtò ní ẹwà yìí pọ̀ ó papọ̀ jù. Àníkẹ́ Àdè, ò bá gbà mí láyè kí n kí ọ délé bàbá rẹ, ẹ̀yin lọmọ gbọ̀ngàn, ọmọ Olúfì arógundìjà, ọmọ Olúpè, ọmọ agẹṣinsáwó, ọmọ alébíoṣù máfaratìgì, ọmọ afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, ọmọ kúlódò, ọmọ kúlódò tó ti gbórí wá, ará ìgbórí wọn kò lódò, omi kú ni wọ́n pọ́n mu. Wò ó, òní lọ́jọ́ ìbí rẹ, kóríjó pẹ́ láyé, kó o lówó lọ́wọ́, kó o lọ́lá, kó o lọ́rọ̀, ẹ̀mí gígùn òun àlàáfíà, nígbẹ̀yìngbẹ́yín ńkọ́ kó o ríbi re sẹ̀rọ ara rẹ kà. Gbogbo ohun tó o bá béèrè lónìí lọ́ba òkè ó mú wọlé àṣẹ lọ. Bàbá, màmá, àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò tó wà lẹ́yìn rẹ ló ní máa kí ọ pé igba ọdún ọdún kan ni. Olúwatóbilọ́ba ló ní kó o fẹlá, kó o jayé ọlọ́ba, kó o tún wá ṣe bí olórí láàfin. Àlàbí Akéwì ló sọ wípé àṣeyìí ṣẹ̀mí.